ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul A'raf. Ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ń tẹ̀síwájú lẹ́yìn tí Ọlọ́run Ọba tó ti fún wa nírò nípa àwọn ìjọ Ànábì Nuhu, Ànábì Hudu, Ànábì Saleh, Ànábì Lut àti Ànábì Shu'aib, àti ohun tó ṣẹlẹ̀ sí àwọn aláìgbàgbọ́ nípa pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó pa wọ́n rẹ́, wa inja'ihi al-mu'minin, àti bí Ọlọ́run Ọba bó ṣe la àwọn mùmínì, àwọn tí wọ́n tẹ̀lé òjíṣẹ́ tí Ọlọ́run Ọba tó rán sí wọn. Ọlọ́run ní thumma ba'athna min ba'dihim Musa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم بعثنا من بعدهم موسى بآياتنا إلى فرعون وملئه فظلموا بها، فانظر كيف كان عاقبة المفسدين.
Yaqulu ta'ala summa ba'asna min ba'dihim. Ọlọ́run Ọba àlekè ọlá ní lẹ́yìn àwọn wọ̀nyẹn, ay ar-rusulu al-mutaqaddim, àwọn òjíṣẹ́ tí a ti ṣàlàyé wọn rí kọjá, kanuhin wa hudin wa salihin wa lutin wa shu'aib salawatullahi wa salamuhu alayhim wa ala sa'iri anbiya'illahi ajma'in. Ọlọ́run ní àwa gbé dìde lẹ́yìn wọn Musa, ará ànábì Musa, bí ayatina, a fi àwọn àmì wa, àwọn ẹ̀rí máa jẹ́ mi nṣó, àwọn oríṣiríṣi hujaj, wadala ilna albayina, àti àwọn ìtọ́ka èyí tí ń ṣàlàyé ìjẹ́kan ṣoṣo Ọlọ́run Ọba àtoríṣiríṣi àwọn mẹ́ẹ̀rírí àmì látọwọ́ ànábì Musa alayhi salatu wassalam. Ọlọ́run ní a fi iṣẹ́ rán ànábì Musa ila Fir'aun, sí Fir'auna, wa huwa maliku Misra fi zamani Musa. Fir'auna yìí ó ní ọba ilẹ̀ Misra nígbà ayé ànábì Musa. Kìí ṣe Fir'auna nìkan ó ní Ọlọ́run ní kánàbì Musa ó jíṣẹ́ fún. Fir'auna jẹ́ bí olórí ni, ṣùgbọ́n wàmàlà ihi àtàwọn abáàfin rẹ̀, àwọn àjòyè rẹ̀, àwọn abẹnuganlú, àwọn ọ̀tọ̀ọ̀kùlú tí a jọ ń ṣèjọba, àìkáòmìhì, Ọlọ́run ànábì Musa sí wọn. Fàdálàmù bíhà, wọ́n já tánàbì Musa tó fi jíṣẹ́ fún wọn ni wọ́n jà yàn, wọ́n takò ànábì Musa. Jahadu wa kafaru biha zulman minhum, àbòsí wọn ó mú wọn ṣàtakò ànábì Musa wípé irọ́ ní ń pa, kìí sànábì Ọlọ́run, kìí sòjíṣẹ́ Ọlọ́run wa. Wa Biha, wọ́n sáyà kókó nàkíṣí, wọ́n sáyà gbàgbọ́. Fanzur, ọlọ́ni rẹ̀ Ànábì Muhammad, ọ̀ àwòye, kayfa kana aqibatul mufsidin, báwo ni àtúbọ̀tán àwọn òbílẹ̀jẹ́. Ay unzur ya Muhammad kayfa fa'alna bihim, rí Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, wòye, farabalẹ̀ kọ́ wá wo kí la ṣe fún wa, kí ni tá a fojú wọn rí. Wa agraknahum an akhirihim bimari ala Musa wa qawmihi, ọlọ́nla tẹ̀rín àtẹni ìsáájú àtẹni ìgbẹ̀yìn nù wọn, Fíráúnà àtàwọn ọmọ ogun ẹ̀, ọlọ́nla tẹ̀rín sínú omi tí Musa àtàwọn àjọ tiẹ̀ tí wọ́n sì ń wò lọ́ọ̀kan báyìí pé ha, àwọn èèyàn ní à ń parí báyìí. Wa qala Musa ya Fir'aun.
وقال موسى يا فرعون إني رسول من رب العالمين.
Lẹ́yìn tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣàlàyé fún wa ní ṣókí inú àyà tó kọjá wípé òun Ọlọ́run Ọba rán Ànábì Musa sí Fíráúnà àtàwọn ẹmẹ̀wà rẹ̀, ṣùgbọ́n wọ́n tako Ànábì Musa, wọ́n tako iṣẹ́ tèmi Ọlọ́run Ọba fi rán, ṣùgbọ́n mo fi hàn lẹ̀, Ọlọ́run ni mo pa rẹ́. Ní báyìí Ọlọ́run wá ń ṣàlàyé bí nǹkan ti ṣe ṣẹlẹ̀ láti pilẹ̀. Wa qala Musa ya Fir'aun, ìgbà tí Musa alayhi salatu wassalam tó dé ààfin Fíráúnà, ó pe Fíráúnà sákìyèsí. Tá a bá rántí inú Suratu Taha, nígbàtí Anábì Musa alayhi salatu wassalam, Ọlọ́run tún ṣàlàyé fún wa nínú Suratu Hud bẹ́ẹ̀, Ọlọ́run ṣàlàyé fún wa nínú Suratul Qasas àti Suratul Anbiya, torí wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó sọ àsọtúnsọ nípa Ànábì Musa, torí pé nínú gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba, ẹni ó fojú winá ogun bí Ànábì Musa ó fẹ́ máa lẹ́gbẹ́ nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba, torí pé Fìràwọ́nà ọkọ̀kẹ́ ọ̀kanlẹ̀, Fìràwọ́nà burú, ó sì ṣàgbére sọ́lọ́run, ó fẹ́ má sí kèfèrí tọ́nà ká kí ló ṣe fún mi sọ́lọ́run Ọba bíi Fìràwọ́nà. Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kò kánjú bínú sí, Ọlọ́run ò kánjú pa Fíráúnà àtàwọn ọmọ ogun ẹ̀rẹ́, àfìgbà tí Ọlọ́run Ọba lọ lára, bóyá yóò túbá, bóyá yóò dẹ̀yìn lẹ́yìn ìwà kíni á fi mí ṣe, torí wípé kò sí kèfèrí kan lórílẹ̀ ayé tó pèrè ẹ̀ lọ́lọ́run lẹ́yìn Fíráúnà tó ní ẹ máa wá sìn mí, wa ana rabbukumul a'la, èmi lọ́lọ́run Ọba yín tí mo tóbi jù, ó yẹ ẹ máa sìn mí. Ibi ó ti gungire kọjá ewé nìyẹn, ibi Ọlọ́run ti múnu. Tá a bá rántí ìgbà tí Ànábì Musa bá a ṣe bí bó ṣe kúrò nílùú, nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa pé àwọn ará rẹ̀, àwọn Israel, àwọn àrọ́mọdọ́mọ Ànábì Yakub alayhi salatu wasalam, bálà yóò ṣe wá níwájú àlàwọn Israeli tí a ń bẹ nílùú Masar, wọ́n sì débẹ̀, wọ́n rinlẹ̀ sínú ìlú nìní látàrí Ànábì Yusuf alayhi salatu wasalam, tọ́lọ̀ ń ṣàlàyé ẹ̀fún anú súratu Yusuf bó ṣe sẹ́rí sílùú Masar nígbà tó wà ní prime minister, tó kó gbogbo àwọn òbí rẹ̀ àtàwọn ọmọ àyẹ́ ẹ̀ bí wọ́n ṣe sí tí wọ́n wá kalẹ̀ sílùú Masar nìyẹn. Wọ́n bí sí, wọ́n rẹ̀ sí, àánà ti pọ̀. Ìgbà tí Fíríọ́nà tó ń jẹ ọba alẹ̀ Masar, ọba pín ìlú sí méjì wípé kìí jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá. Ìlú yìí ọláwọn tí wọ́n ní.
Àwọn náà làwọn Kìptìyò. Torí náà gbogbo ẹni ọjàlejò nù lù ẹrú ni á tọ́ra àmọ̀pìlẹ̀ wọn. Bàbá ńlá wọn, wọ́n rí fún asánàbí Yusuf nu, wọ́n rà lẹ́rú wọnú ìlú yìí ni. Torí náà gbogbo wọn, wọ́n ti dẹrú. Bí àwọn aráàlú Masa, àwọn èèyàn Fíríọ́nà, bí wọ́n ti sọ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì dẹrú nìyẹn. Ọlọ́run wá fẹ́ làwọn kúrò lóko ẹrú, lọ́lọ́run fi gbé ànábì Mùsá dìde láti pé Fíríọ́nà sójú ọ̀nà ẹ̀sìn tọlọ́run kọ́kọ́kọ́ dúró déédéé. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì, kó túkùn lọ́rùn àwọn ọmọ Ísírẹ́lì, kó fi hàn lẹ̀ kí wọ́n máa lọ. Tílùú ọ̀bá ṣe ń gbé mọ́, ó ní ìlú tí wọ́n ti wá kí wọ́n padà sórílẹ̀-èdè tí wọ́n náà, ibi tí wọ́n ó ti ní hurriya kamila. Eléyìí níṣẹ́ tí ànábì Mùsá ti ń lọ jẹ́ fún Fíríọ́nà. Ṣùgbọ́n tá a bá rántí, wàhálà kan ti ṣẹlẹ̀ kánábì Mùsá tó fìlú lẹ̀. Ìgbà tí wọ́n ń sẹ́rí padà bọ̀, Ọlọ́run bá tírèènì rẹ̀, Ọlọ́run fi rẹ̀ hàn, Ọlọ́run rán ó ṣe lójíṣẹ́. Ẹ̀rù bà wípé tó ń bá débẹ̀ ní ìsìn kí ló fẹ́ máa wí, òun ti pààyàn inú ìlú nì, bá wọ́n wà ní láti hàn lémà àbí láti pa ń dí. Ọlọ́run ní ìrẹ Mùsá lọ jíṣẹ́ tá a rán o, èmi Ọlọ́run bá sí mọ́ ń bẹ lẹ́yìn rẹ, kò sẹ́nìkan tí ó fi nira kàn ọ́. Ọlá pé wàhálà kan ti ṣẹlẹ̀ sí ànábì Musa nígbà tó wà ní ọmọdé, ahọ́n rẹ̀ rọ́. Àlàyé eléyìí náà Ọlọ́run ṣe fún wa níwájú nígbà tí Fíríọ́nà, torí pé àwọn adágbígba wọ́n dífá fún Fíríọ́nà ká tó bí ànábì Musa. Wọ́n ní àwọn tẹ́ ẹ múlẹ́rú tẹ́ ń lò lòkulò yìí, tẹ́ ń fìyà jẹ wọ́n, tẹ́ ń dà wọ́n síbáṣibó, wọ́n ó bí ọmọ ńlá kan, ọmọ nìní ó dàjọba rẹ̀ wò rẹ̀ Fíríọ́nà à kọ́mọ wọn máa ya wáyé. Lọ́ba di wípé ó pàṣẹ pé gbogbo ọmọkùnrin tí wọ́n bá ti bí, ìyẹn àwọn Banu Israel, kí wọ́n máa pa wọ́n. Yóò pa wọ́n lọ́dún kan, yóò fi hàn lẹ̀ lọ́dún míì. Ọdún tí ó wá já sí wípé gbogbo ọmọ tí wọ́n bá bí lọ́kùnrin kí wọ́n pa, ọdún náà ní bí ànábì Mùsá. Ọlọ́run fẹ́ fi rẹ̀ hàn, Ọlọ́run sì ní kí wọ́n tọ́jú ẹ̀ nínú ilé Fíríọ́nà. Ńgbà ó sì dàgbà, nítọ́sẹlẹsẹlẹ̀ ní kúkúrú, ń darí tánàbì Mùsá wá darí tọ́wọ̀lú òun pẹ̀lú ọmọ ayẹ́ Harun. Ìtàn pọ̀ lábẹ́ eléyìí náà, torí pé ànábì Mùsá ló tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé èrè Ọlọ́run ọba, Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. Kókó tá a ní ahọ́n rẹ̀ rọ̀ ní nígbàtí Fíríọ́nà tó wà ń kékeré tí gbélé Fíríọ́nà tí ń rákò nígbà náà, àwọn òǹpìtàn wọn lánàbí Mùsá ọ̀rákò lọ síbi àga Fíríọ́nà, Fíríọ́nà bẹ lórí àga, ló bá fa ẹsẹ̀ àga látẹ̀yìn báyìí. Ńfà bàgà ṣe tóbi tó ọmọ tí ń rákò, ńfà tó fa ẹsẹ̀ àga, ẹsẹ̀ àga ya ni Fíríọ́nà ló bá fòkìtì. Onírú ìmọ̀ òlélẹ́yìí, ọmọ tí ń rákò abàmì ọmọ lélẹ́yìí, kọ́ má ṣe pé ọmọ tí a ń wí nì kó sì gbé ṣubú lórí àga ọlá. Ọmọ yìí ń parapa ìyàwó rẹ̀ tó ṣe pé òun náà láti pìlẹ̀ òun lọ́gba Fíríọ́nà, àwọn lọ́gba Mùsá, wípé à látàtòlò à má pọ̀ ọmọ yìí pààyàn-pààyàn. Ṣe mọ̀ pé ìyàwó àwọn ní a máa rọ́bà bọ́bá sí lè wò ó burú tó, ìyàwó ẹ̀ bọ́bá délé yóò fọ́ra lórí. Ó ní à látàtòlò má pọ̀ ọmọ yìí, àwọn bá àṣà ayànfàànà ọmọ ilé sí aláǹfààní sọ ọmọ bá àbí kankan.
Àwọn natakhizahu walada, àbí ká tiẹ̀ kúkú mú ká iṣọ́ ma Àkúrẹ́ ni ó ní àṣìbí kan, ó sì pa gbogbo ọmọ nù lù. Ọlọ́run sì fẹ́lẹ́ ìta wá lọ́rẹ, omi ló kúkú gbé wá, kò sẹ́ni tí ó kìlé mú rẹ̀. Ètò Ọlọ́run ọba ni pé Musa ṣe Fìrìhónà yìí náà ní ó tọ́jú rẹ̀ jalla wa ala. Àmọ́ tó wá ṣẹlẹ̀ nínú léwu, ó mú kí Fìrìhónà bínú pé a ọmọ tó ní ọmọ yìí ẹjẹ́ àpọ̀mọ yìí, ọmọ yìí ọ̀dà kan lè mọ lọ́mọ eléyìí òkú ni à ọlọ́mọ èké ni bóyá ga ti fẹ́ kán tẹ́lẹ̀, àwọn kan ti mú lẹ́sẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Fìrìhónà ọmọ gba àwọn òǹpìtàn wọn ní Fìrìhónà ní owó ṣe ìhtìbá àdán ọmọ yìí wò, á mọ̀ bóyá abàmì ọmọ ni, bóyá ọmọ lásán sì ni tó ní ọmọ èké ni, ọmọ èké lọ́fà àga tí wọ́n tàkìtì lórí àga ọlá, kò lè ṣeé ṣe. Fìrìhónà ní kí wọ́n mú ògùn náà, kí wọ́n fi ilẹ̀ ẹ̀yìn, kí wọ́n fi ilẹ̀, kí wọ́n wá gbé Musa kalẹ̀ kọ́rákò lọ síbẹ̀, kí wọ́n fi tàn pé kọ́ wá mú kan ọmọ tí ń rákò. Wọ́n bá gbé kalẹ̀ sáà má ògùn náà náà àmọ̀ ògùn náà tó pọ́n dáadáa, ẹ̀yìn sáà mẹ́yìn náà ẹ̀yìn ńgbọ́ yọ wá kwakwa tí a ń fọ epo lára rẹ̀, ó ní Yorùbá ń pè lẹ́yìn. Wọ́n fi ẹ̀ríkò náà pọ́n rẹ̀ bí ògùn náà. Wọ́n gbé Musa kalẹ̀, ìrìn ìrákò tí ànábì Musa ń rákò lọ, ọ wà ń lọ rí mú ẹ̀yìn, kò lọ sí iná. Ọlọ́run pàṣẹ fún màláíkà Jibril pé kí wọ́n gbá ọwọ́ rẹ̀ kú níbi ẹ̀yìn nù. Lọ́ba gbá ògùn náà mú, lọ́ba sọ ẹnu. Wọ́n ní sábàbí eléyìí ló mú kí ahọ́n rẹ̀ ọlọ́ tó fi já sí pé tí ń bá ń sọ̀rọ̀ lọ́pọ̀ ọgbà bí ẹni tí ń kí lòlò ni, yóò pe ọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta kó tó yé ẹni tí ń bá sọ̀rọ̀. Ìdí nìyẹn tánàbí Musa fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani. Kókó táhà mi lọ́yìí Ọlọ́run bá ń tu yafqahu qawli, ní tí wọ́n máa bá a sọ lọ́run wá sí tí wọ́n lọ́ọ́ máa sí tí wọ́n fi gbọ́ mi yé. Kọ̀ máa bẹ́ẹ̀, ó tún ní kíni? Waj'al li waziran min ahli. Ọlọ́run jẹ́ kí ní amúgbálẹ́gbẹ̀ẹ́ náà níbi yẹn ọba máa tọrọ, kọ́ máa tọrọ dáadáa, bí máa ń tọrọ náà á rí pé Kẹ́mi rẹ̀ ó sì máa bẹ́nu ẹni rẹ̀ inú àwọn fámìlì rẹ̀. Ó ní rẹ̀ Ọlọ́run ọba jẹ́ nígbàkejì ẹni tí ó kún mi lọ́wọ́ tá àjọ lọ rẹ̀ ṣiṣẹ́ yìí. Ọlọ́run fi tá ń lọ́rẹ̀ Haruna akhi, bá ń yan ọmọ ìyá mi Haruna kó jẹ́ gbákejì mi táàjọ máa lọ. Ishdud bihi azri wa ushrikihu fi amri kay nusabbihaka kathiran wa nashkuraka na'am wa nashkuraka kathiran innaka kunta bina basira. Qala qad utita sulaka ya Musa. Lójú ẹsẹ̀ bó ṣe tọrọ báyìí, Ọlọ́run ní gbogbo ń tọ́ tọrọ ẹ̀rẹ́ ànábì Musa àfi tá ọlọ́rẹ̀ àfún ọbẹ̀ Haruna gan ti dànábì Ọlọ́run ti dòjíṣẹ́ ẹjọ́ lọ́rẹ̀ jíṣẹ́ náà. A méjèèjì ní àjọ wá lọ ààfin. Ńgbà wọn dé ààfin, wa qala Musa, ànábì Musa ń wá sọ fún Fíráúnà, ó ní ya Fir'aun, ìrẹ́ Fíráúnà, inni rasulun min rabbil alamin. Òjíṣẹ́ Ọlọ́run ọba lè mí ṣe o, òjíṣẹ́ kan ni mí látọ̀dọ̀ Ọlọ́run ọba gbogbo àgbáńlá ayé. Gbólóhùn tánàbí Musa sọ yìí, ó hí ti Fìrìhónà bí gba wọn lẹ̀ lókun ni pé a òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn èmi, Ọlọ́run ọba gbogbo ẹ̀dá, ṣé Ọlọ́run kan tó ń bẹ lẹ́yìn èmi yìí? Èèyàn kọ́kọ́ dẹ̀mí ẹ̀ láàmú. Ọkọ́kọ́ wo Musa nínú súra mi, Ọlọ́run fi yé wa ìpè a ìrẹ́ Musa kọ́ èyí kìí ṣe ìrẹ́ Musa tá a bí tá a rè nínú léyìí tó sálọ wá fa'alta fa'altaka allati fa'alta, Ìtọ́ ọdánwò ẹlọ ájà níbi Ọlọ́run wọ́n ló dé nísìn, ìwọ tó dáràn tó sákú olù ṣé àmọ́ ni ìwọ ló ti àdà níbi Ọlọ́run, ó ti di ó ti lòdì sí Ọlọ́run ọba lòún jíṣẹ́ fẹ́mi ń bì kò burú. Ànábì Musa alayhi salatu wassalam ó tẹ̀síwájú ní haqiqun.
حقيق على أن لا أقول على الله إلا الحق قد جئتكم ببينة من ربكم فأرسل معي بني إسرائيل.
Haqiqun ala alla aqula ala Allah illa al-haq, èyí tí jẹ́ pàápàá tí jẹ́ ìwọ̀ lórí mi, tó jẹ́ pàápàá lórí mi, alla aqula ala Allah illa al-haq, ìyìn gbọ́dọ̀ sọ nǹkan kan mi nípa àlámàrí Ọlọ́run bí èso òdodo. Ìyìn parọ́ mọ́ra mi kọ́ lọ́run rán mi, Ọlọ́run ló rán mi ń ṣẹ́, ìwọ̀ sì ni lórí mi, túláàsì ni kí n jẹ́ sẹ́yìn fún ọ pé Ọlọ́run ló rán mi. Qad jitukum bi bayyinatin, ṣùgbọ́n wọ́n wá lọ́wọ́ lásán, àwọn oríṣiríṣi nǹkan àmì òní mo mú dání min rabbikum látọ̀dọ̀ Ọlọ́run ọba yín. Kò pé min rabbi Ọlọ́run ọba mi nìkan, min rabbikum Ọlọ́run ọba yín tó dá yín. Kìí ṣe Fìrìhónà ń sọ̀rọ̀ yìí láti fi nu àwọn abáàfin rẹ̀, ìyẹn àwọn ọmọlẹ́yìn Fìrìhónà, àwọn àjọ rẹ̀, kéènù á wípé ẹni tẹ́yìn ń pè lọ́lọ́run yìí sọ Ọlọ́run, Ọlọ́run ọba yín ló rán mi, òun lọ́ba yín ò sì ní Ọlọ́run Fìrìhónà náà, òun ní Ọlọ́run ọba mi ló rán mi ń sẹ́. Fa arsil ma'iya bani Isra'il, torí náà rẹ̀ Fìrìhónà, iṣẹ́ tọ́lọ̀ ní jẹ́ fún ọ ni pé àwọn ọmọ Ísírẹ́lì túkùn wọn lẹ̀ fún mi kí n kún akúlù. Ṣe rí pé iṣẹ́ ńlá ló jẹ́, wàhálà ṣẹlẹ̀. Kálá.
قال إن كنت جئت بآية فأت بها إن كنت من الصادقين.
Fa arsil ma'iya bani Isra'il ay atliqhum min asrika, túkùn wọn lẹ̀ kúrò níbi mímú tó mú alẹ́rú, wàkáríkà àti jíjẹ tó ń jẹ wọ́n ń pa, tó jẹ gàba ní wọn lórí, tó ń lágbára rẹ lórí wọn. Wàdáhùn gbìyànjúlẹ̀ wà ìbádàtún rabbika wa rabbihim, kí wọ́n ó lè máa jọ́sìn fún Ọlọ́run tó dáwọ́ tó sì ṣẹ̀dá tiẹ̀ náà, tí í ṣe Olúwa rẹ tó sì jẹ́ Ọlọ́run tiẹ̀. Fa innahum min sulalati nabiyil karim Isra'il, torí pé bó o ṣe ń wà wọn tí ọ sọdẹrú yìí, ọmọ ànábì Ọlọ́run, ànábì alápọ̀nlé ní táǹkì ní Israel, wa huwa Yaqub, òun náà ní ànábì Yaqub ibn Ishaq, ọmọ Ishaq, Ishaq ibn Ibrahim Khalilur Rahman alayhi salatu wa salam. Nígbà Fìrẹ́ọ́nà gbọ́ báyìí, ó fún un lésì. Fìrẹ́ọ́nà ní in kunta jita bi ayatin, ọ̀dà tó bá jẹ́ pé lóòótọ́ àwọn àmì kan bẹ tó mú wá tá a fi mọ̀ pé Ọlọ́run ló rán ọ, ó sì rán ọ sí mi, ní tó sì rán ọ lọ ń jẹ́sẹ̀ rẹ̀ yìí, fáàtì bí ha mú kíní àmì ọ̀hún náà wá. Kí ni àpẹẹrẹ tí ó fi hàn pé Ọlọ́run ló rán ọ? Kí ló fi hàn á tí ó máa jẹ́rìí pé òdodo ni? Torí pé ẹni tí ń sọ pé tó wí òótọ́ ni, tí ń ṣe òǹgbìfọ̀, ìyẹn Haruna ọmọ ìyá rẹ̀ ní kankan náà ní ẹjọ́ lè dí àpòpọ̀ ni. A lè torí pé lẹ́yìn ń sọ pé òótọ́ ni Ọlọ́run ló rán ká wá gbà yín gbọ́. Nǹkúntà tó bá jẹ́ wípé nǹkúntà mìíràn sàdìkì, tó bá jẹ́ pé inú olódodo ló ṣe, fáti bí ha ọ̀ya mú n tó mú ntí ó jẹ́rìí wá fún ọ. Qala Fir'aunu lastu bí musaddiqika fima qulta, èmi èsì ẹni tí wọ́n gbà tó wí gbọ́ o, wala bí muti'ika fima talabta, ẹ̀ẹ́dẹ̀ ní tẹ̀lé ọ lórí tó béèrè fún ni pé ká túkùn àwọn ẹrú ilẹ̀, àwọn tí wọ́n ti ń sẹ̀rù, àwọn ní ń bá wa roko, ní ń bá wa Ní ẹ bá wa kólẹ̀, ní ẹ bá wa ṣiṣẹ́ láàrin ìlú. Fa in kanat ma'aka hujjatun, tí ẹ̀rí ọ̀ràn kan bá ń bẹ fún ọ, fa azhirha, fi hàn á járe, linaraha in kunta sadikan fima da'aita. Tó bá jẹ́ pé ìpèpè tó pèpè pé ànábì Ọlọ́run ní ọ, òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run lọ́rọ̀ ń ṣẹ́ o, mẹ́rin wá ká lè bá a mà. Tó bá jẹ́ pé olódodo ní ọ, kí lànábì Musa ṣe?
فألقى عصاه فإذا هي ثعبان مبين.
Fa alqa asa, àkọ́kọ́ ntánàbì Musa ṣe ó ní ọ̀pá ọwẹ́. A rí pé inú Suratu Taha, Ọlọ́run ọba ń bi ànábì Musa léèrè ìgbà tí Ọlọ́run ọba fi rẹ̀ hàn, tọ́lọ́run ọba ń tírèèni rẹ̀ kó má jẹ́ nǹkan àjòjì. Ọlọ́run ní wa ma tilka bi yaminika ya Musa. Ọlọ́run sì máa ti ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí ni ń bẹ lọ́wọ́ rẹ̀ tó mú lọ́wọ́ rẹ̀ Musa? Ó ní hiya asọ́ya, hiya asọ́ya atawakkahu alayha. Ó ní ọ̀pá mi ni tí ń fi ń tilẹ̀, ẹ̀rù ń bà kó má jẹ́ wípé wọ́n fẹ́ pàṣẹ míì lórí ọ̀pá pé sọ̀pá nù ń wà ń ṣàlàyé tó ń fọ̀pá sí nípa ọ̀pá ni mò ń fi ń tilẹ̀, àwọn ẹran tí ń dà ń fi ń já ewé lulẹ̀ fún wa. Àwọn bùkátà mi ń bẹ tí ń lu ọ̀pá yìí fún nǹkan kan lè yọ síyàn àbáwọn àkókò tí wọ́n fẹ́ da ẹran láàmú, ọ̀pá yìí náà ni mò ń fi ń lé wọn. Ọlọ́run wá pàṣẹ fún níbẹ̀ ní wípé ju ọ̀pá ní ilẹ̀ kò rí tí ó dà. Alkiha ya Musa, Ọlọ́run rẹ̀ Musa ó yá ju ọ̀pá ńlẹ̀. Ànábì Musa ó ju ọ̀pá lẹ̀, fáyidá iya thubanu, lọ́pá ní bá di ejò ńlá rabata. Ṣé ẹ mọ̀ pé tẹ́jò bá tóbi kò ní lè sáré bí ejò tó kéré? Ejò ńlá ni, àmọ́ eré rẹ̀ bí ọmọ ejò ni. Lọ́ba di pé ànábì Musa, ànábì yí, ànábì Ọlọ́run ọba orí mà òun nìkan inú gbó, lọ́ba yẹ́yìn padà, lọ́ba họ. Ọlọ́run ní dúó rí ànábì Musa, wọ́n èé bẹ̀rù lọ́dọ̀ tèmi bí gbá ọ̀pá nìmú yóò ejò ní ọya gbàmú yóò padà di ọ̀pá padà. Eléyìí ti di tí Ọlọ́run ọba ti fi tírénì, ó ti fi kọ́ ànábì Musa kò jájòjì sí. Ṣùgbọ́n gbọ́ jíṣẹ́ fún Fìràwọ́nà, tí Fìràwọ́nà ní ẹ̀ẹ́gbọ́ ọba ní tó lè fi sẹ̀rí pé òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run lọ́rán o, ọya mua fa alkọ asáàbù. Ànábì Musa bá sọ ọ̀pá ẹ̀ lọ́ba gbé lulẹ̀ báyìí láàfin. Fàyídà hiya thu'banu mubin, lọ́pá ẹ̀ bá jíra padà lọ́ba di ejò ńlá rábàtà. An Ibn Abbas radiyallahu anhuma qala fa'alqa asahu. Lábẹ́ àyà yìí, Ibn Abbas radiyallahu anhu ó ní fatahawwalat hayyatan azima, ní ọ̀pá ìbá yí padà lọ́ba di ejò ńlá. Fagiratan fáhà musri'atan ila Fir'aun, lọ́ba yí bìrìbìrìbìrìbìrì ń lọ tí ejò wọn máa sá eré lọ báyìí tààrà ọ̀nà ibi tí Fíráúnà jókòó sí lórí àga ọlá rẹ̀ ó léjò lọ. Falamma ra'aha Fir'aun, nígbà Fíráúnà rí tẹ́jò ń bọ̀ fùú lọ́dọ̀ rẹ̀, annaha qasidatun ilayhi iqtahama an saririhi, lọ́ba fò òkè lórí àga ọlá rẹ̀, ó fò ó dìde lẹ̀ lọ́ba bẹ́ sórí òkè. Ẹ́ àfà lọ́lọ́run fún ẹni ó pera rẹ̀ lọ́lọ́run ń gbòòrè ejò, ejò dàfin rú. Wàsítàgátà bí Musa ní bá ń sọ dákun torí Ọlọ́run ọya méjò lẹ̀ múlẹ̀ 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 májì ó ṣe léṣe. Ọwọ́ àrànṣe pẹ̀lú ànábì Musa ayẹkú faha ànú fàfàlà. Ànábì Musa bá gbá ejò mú, nígbà tí ó gbà mú báyìí lẹ́jọ́ ọba tó yí padà lọ́ba di ọ̀pá. Fèrè ọ̀nà bá mí hẹlẹ́hẹlẹ́.
Ànábì Musa ní kọ̀mọ́léyìn nìkan, wa naza'a yadahu.
ونزع يده فإذا هي بيضاء للناظرين.
Wa naza'a yadahu, ló bá mú ọwọ́ rẹ̀, ó kìbọ̀ abíyá, ó kìbọ̀ bí etí ẹ̀wù rẹ̀ báyìí. Iyọ̀ tí ó yọ ọwọ́ ní fa idha hiya bayda, àtẹ́lẹwọ́ rẹ̀ ló bá ń tàn mọ́lẹ̀ yànrà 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 tó funfun pín, ọmọlẹ̀ ju iná tí wọ́n tàn sí alójú yìí lọ. Látẹ̀wọ́ rẹ̀ láàfin bí ṣe yí níwà ń kọ yànrà yànrà lè náàzìrí nà fún gbogbo ẹni tí ń wò wọ́n wà ń ṣe mà tí èé ṣe tàìsàn. Akhraja yadahu min dir'ihi ba'dama adkhalaha fi, ńgbọ̀ kọ̀wé ẹ̀bọ inú aṣọ báyìí, iyọ̀ tí ó yọ ọwọ́ ni ọwọ́ ó yí padà ó dì mọ́lẹ̀ ni. Fa iza hiya bayda'u tatala'alahu min ghairi barasin wala marad, kìí ṣe tí àìsàn ẹ̀tẹ̀ tí ó mú gbogbo ara funfun rárá o, ọwọ́ déédéé ọwọ́ ní ń tàmọ́lẹ̀. Ó di mélòó jama? Ó di méjì. Ẹni tí ó rírú àwọn àmì yìí tó sì mata ní ànábì Mùsá, ǹjẹ́ ó wá yẹ kó ti sọ̀rẹ́ńdà bẹ́ẹ̀ náà pé ha, òjíṣẹ́ Ọlọ́run ló dé yìí o, àwọn nǹkan ìyanu rèé o. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà míì bólórí bá dáa táwọn abáàfin rẹ̀ ọ̀bá wúlò, ìjọba rẹ̀ ò ní níláárí. Gbogbo àwọn tí Fíríọ́nà kójọ, àwọn àjòyè rẹ̀, àwọn abẹnugan nínú ìlú, ẹni ibú ni á, ọkàn wọn ti dípẹ́ta. Qala al-mala'u min qawmihi.
قال الملأ من قوم فرعون إن هذا لساحر عليم.
Qala al-mala'u min qawmi Fir'aun, àwọn abẹnugan, àwọn èèyàn ńlá láwọn àjòyè inú àwọn ìjọ Fìràúnà tí a ń bẹ láàfin. Fìràúnà bá kọjú sí wọn, ó ní sí ìṣe pọ́kùnrin yìí gidán. Àná bá ní àà inna hadha la sahirun alim, dájúdájú ọ̀gá òpìdán lọkùnrin, ó ní màá pa dálé tó kù díẹ̀, torí pé ní záàmà níyẹn àwọn òpìdán pọ̀ nínú ìlú Mọ́sà àti gbogbo àwọn agbègbè rẹ̀, nítorí kálukú tí wọ́n sì fi ń ṣèyàn àrùn, wọ́n á máa pidán ní àwọn ìgbèríko káàkiri àti láàrin ìlú káàkiri. So idán pípa ọgbàjúmọ̀ nílẹ̀ Mọ́sà lákòókò náà. Qala al-mala'u wa hum jumhur wa sadatu min qawmi Fir'aun muwafiqina li qawli Fir'auna fi, wọ́n ṣe dọ́gbandọ́gba ní pẹ̀lú gbólóhùn tí Fir'auna sọ ba'da ma raja'a ilayhi rawuhu, ìyẹn lẹ́yìn ìgbà tó kàn rẹ̀ balẹ̀, torí pé ẹ̀rù ti bà á, àyà rẹ̀ ti já, jìnnìjìnnì ti bò ó láàfin lórí ejò nì. Nǹkan wo ọ̀pá ànábì Musa báyìí ni pé hé, ṣé kíní ló tún digi yìí, ṣé igi yìí wà mí ni? Ọ̀dà làákàyè rẹ̀ láàmú. Ń wo ànábì Musa tèmàtèmà ń ló mú ńgbà tọ́kàn rẹ̀ wá balẹ̀ tí làákàyè rẹ̀ padà sára rẹ̀, jìnnìjìnnì nì tó kúò lára rẹ̀, tó kúò lọ́kàn rẹ̀ tán, ó wá ń sọ kẹ́lẹ́kẹ́lẹ́ fáwọn àjọ rẹ̀ pé ṣéèṣe pé ọkùnrin yìí ń gbé dání. Wàsàkàrà ala sẹ̀rírí mamlakatihi ba'da dhalik, ó padà sórí àga ọlá rẹ̀, ó jókòó. Sẹ́ẹ̀mọ̀ pààfin ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ń gbò jókòó sórí àga rẹ̀ tán, qala lil mala'i hawlahu inna hadha lasahirun alim fawafaquhu. Àwọn náà bá wí bẹ́ẹ̀ torí ọ̀dà ńgbọ̀ bá wí bákan sáwọn ẹmẹ̀wó wí mi, wọn ò ní wí mi máa tó wí náà làwọn náà wí. Wa qalu kamaqalatihi wa tashawaru fi amrihi wa madha yasna'una fi amrihi. Nítorí làánà bá wí bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣèmọ̀ràn, kí la fẹ́ ṣe ń pa àlámàrí yìí o. Wa kayfa takunu hilatun fi itfa'i nurihi wa ikhmadi kalimatihi wa zuhuri kadhibihi wa iftira'ihi. Ọ̀nà wo la fẹ́ gbà ọkùnrin in tó béèrè fún àti àwọn ẹ̀rí tó mú wáyìí, Yóò kó àwọn èrò lẹ́yìn wa o, omi ọ̀tàn lẹ́yìn ẹja wa o. Kí la ti ṣe táwọn èèyàn ò fi ní mọ òdodo, tá a fi lè jẹ́ kí wọ́n mọ̀ pé irọ́ ni, kápẹ́ nírọ́, kápẹ́ rọ́ ní pa. Wọ́n rò láàrin ara wọn. Watakhawafu an yastamila an-nasa bisirihi fima ya'taqiduna fayakuna dhalika sababan li zuhuri alayhim wa ikhraji iyyahum min ardihim walladhi khafu minhu waqa'u fihi. Ntí à ń bẹ̀rù ó padà wá ṣẹlẹ̀. Ntí à ń bẹ̀rù ni pé káwọn èèyàn má rí òdodo, kí wọ́n má mọ òdodo, torí pé ọ̀nà tí a fẹ́ gbà láti rí wípé Musa ò ní borí àwọn, káwọn ọ̀sá máa ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwọn ọ̀dà tí wọ́n èlé jáde kúrò nínú ìlú, torí pé àwọn tó fẹ́ liberate wọn, tó fẹ́ là wọn kúrò lóko ẹrú, tí a bá rí wípé ọlágbà jù wọ́n lọ, omi tán lẹ́yìn ẹja wọn nìyẹn. Ntí àwọn à ń bẹ̀rù lọ padà wá ṣẹlẹ̀. Falamma tashawaru fi shanihi, ńgbà wọn wá sí mọ̀ràn ńgbà lámàrí bò láti fẹ́ sọ̀rọ̀ ọkùnrin àti tí ń sọ wípé Ọlọ́run ní kẹ́ ẹ tún ẹ lẹ̀ ká máa kún ẹ lọ, ní tó gbé kalẹ̀ yìí báyìí kò ṣeé rọ́ọ̀lù o. Wa'tamaru bima fi ittafaqa ra'yuhum ala ma hakahu Allahu ta'ala anhu. Ẹnu wọn wá kò lórí ntọ́lọ́run bá fẹ́ dálẹ́jọ́ gangan, torí pé Ọlọ́run fẹ́ fi òdodo rinlẹ̀ ni. Sọ yẹ kí wọ́n gbà ń kọ̀rọ̀, tọ̀mù ò ní gbà ń kọ̀rọ̀, bóyá gbangba wọn ó ti gbà. Qalu
يريد أن يخرجكم من أرضكم فماذا تأمرون؟
Fíráúnà ń sọ fún àwọn abáàfin rẹ̀, yuridu an yukhrijakum min ardikum, Musa yìí ó fẹ́ gbàlúmọ̀ yín lọ ni o, ó fẹ́ mú yín jáde kú nínú ìlú yín. Famadha ta'murun, ìmọ̀ràn wo lẹ́ mú wá, kí lẹ fẹ́ mú wá mọ̀ràn? Ìní ẹ fi bẹ̀rẹ̀ sí í ṣèmọ̀ràn. Qalu
قالوا أرجه وأخاه وأرسل في المدائن حاشرين.
Qalu, wọ́n ní kábíyèsí, àrèjì ẹ lọ lára torí lè fẹ́ sákòlù ìbá wa dẹ́rù bà wá nú ààfin, ẹ sọ fún un pé ó ṣe sùúrù, wá àkáhù àtúmọ̀ àtọ́mọ̀ ìyá rẹ̀ kí wọ́n má lọ bì kankan. Àrèjì ìyá ní àkìrì, ẹ lọ lára, ẹ sọ fún un pé a ti gbọ́ ohun tó wí, ṣùgbọ́n a lọ́rọ̀ ọ̀rọ̀ tá a sì ní òun náà ni wípé ẹ fagagbága, á díje, á wò ta ni ó lóòótọ́, torí pé ètò gbé wáyé idán ni àwọn ò ní gbàgbọ́ sí i. Wà arsil fil madaini hashirin, àwọn olùdámọ̀ràn wọ́n bẹ̀rẹ̀ sí fún Fíráúnà nímọ̀ràn wípé ẹ rán àwọn akígbe, àwọn akéde kí wọ́n kéde káàkiri gbogbo ìlú pé gbogbo ẹni ọba máa dán pa o, tí dán rẹ̀ sì dá lójú, ẹni kí gbogbo ìlú ó péjọ. Yàtú kàbíkólé sáhìrín àlè, ẹni àwọn tí a ń mọ̀ nípa dán kí wọ́n kó gbogbo wọn wá. Qala Ibn Abbas radiyallahu anhuma, arjẹ yaani akhiru wa arsil yaani ib'ad fil madaini, nínú gbogbo àwọn ìlú kéréje kéréje tó yìlú Masaru yípo, ìrẹ́ Fíríọ́nà ránṣẹ́ síbẹ̀ fil aqali wa mu'amalati mulkihi, gbogbo àwọn tí a ń ṣiṣẹ́ lábẹ́ ìkápá ìjọba Fíríọ́nà, gbogbo ibi tí ìjọba rẹ̀ dé, hashirin, ẹ sọ pé kí gbogbo wọn kójọ. Àìmọ́ yahshuru laka Sahara min sa'iril bilad, bí a bá ti délùú kankan wọ́n sọ pé tọ̀ gbogbo àwọn tí a máa dá pa, tí a jẹ́ àwọn àgbà oníṣègùn, ẹ̀kún àwa sáàrin ìlú. Fíríọ́nà ní ọ̀rọ̀ bá wọn sọ. Fíríọ́nà fẹ́ ọfẹ́ lù wọ́n láti wá fagagbága pẹ̀lú ọ̀gá onídán kan tí ń sọ pé Ọlọ́run rán wá, wọ́n sì ń fẹ́ kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kú òǹlù ní gbogbo àwọn tí ń bá yín ṣiṣẹ́, gbogbo àwọn ẹrú yín ẹni a fẹ́ dágbọ́n gbà, torí náà ẹ kóra jọ. A rí pé ìkéde àti polongo tí Fíríọ́nà Tí ń ṣe nì kó lè bá a lérò lẹ́yìn dáadáa ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àṣẹ ní máa pa, ṣùgbọ́n ní ìsìn ó ti di ẹni tí ń bùkátà pé ẹ wá o, ọ̀rọ̀ fẹ́ yíwọ́ o. Ẹnìkan ló dé ní ìsìn lọ́lọ́lọ́run ọba kan lọ́rùn lẹ́yìn èmi tí mo jọ́lọ́run yín ló tún lọ́lọ́run mi ń bẹ. Ṣùgbọ́n nínú adodo sàlẹ̀kùn rẹ̀ ní ti ń bẹ lọ́wọ́ ànábì Musa alayhi salatu wasalam, ń sì ń fi ẹ̀mí rẹ̀ nàkànàkàn ló mú. Waqad kana saharu asihiru fi zamanihim ghaliban kathiran zahiran. Lákòókò gba zamani àfẹ̀rẹ̀áwọ́nà idán pípa ọgbàjúmọ̀. Wà taqada man ittaqada minhum wa uhima man uhima minhum anna ma jaa Musa bihi alayhi salatu wassalam min qabili ma tushabizuhu saharatuhu. Àwọn tí nǹkan ìsojú wọn nítọ́sẹ̀lẹ̀ láàfin, wọ́n wòye pé à ń tí ń ráwọn òpìdán lóríṣiríṣi, ṣùgbọ́n tẹ́lẹ̀ yàtọ̀. Ṣé dánlẹ̀ yìí ni àwọn tí nǹkan ń rú lójú orú wọn lójú, àwọn tí a ń dádì ọkàn pé idán ni ń bẹ lẹ́mìí wọn. Àwọn òpìdán náà bí ó ṣe wà lẹ́mìí wọn nù torí pé wọn ò tí ì dé. Ṣùgbọ́n n tí ń bẹ lẹ́mìí wọn pé ẹ jẹ́ wọn fagagbága ká lè mẹni tí ká lè wo èwo ní jẹ́ òdodo ń bẹ. Fali haza jama'u lahu Sahara, torí ẹ̀ lọ́fà tí wọ́n fi kó gbogbo àwọn òpìdán jọ lè yọ àrídúhù kí wọ́n ó lè wá tako anabi Musa. Ẹ rí i pé anabi Musa òun nìkan ni. Tó bá já sí wípé ìtànàbí Musa mú wá kọ́ máa fìhàn nàkànàkàn nú ẹ̀mí ni, ó yẹ wọ́n pé ẹ lọ sóko báyìí, a mọ̀ pé ọ̀gá àwọn pidánpidán bẹ, ẹ lọ́ọ́ gbé wá sáàfin kí wọ́n jọ wá fagagbága. Ó sì á di pé àránṣẹ́ káàkiri gbogbo òlu pé gbogbo ẹni ọba máa dápọ̀ sájáde, ẹ máa kó gbogbo ẹ̀ bọ̀, gbogbo ń tẹ́ ẹ bá máa dán lásà ó yẹ ẹ máa kó bọ̀ lórí ẹnìkan oṣù. Àṣé Ọlọ́run fẹ́ fi ìdí òdodo rinlẹ̀ ni, gẹ́lẹ́ bí tí ó padà wá ṣẹlẹ̀. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Ìgbà táwọn òpìdán dé, kí ni tí ó wá ṣẹlẹ̀, a máa tẹ̀síwájú ní ọ̀la bí iznillahi ta'ala. Èyí tí agbọ́nà ọlọ́njẹ́ kò sí wá láǹfààní. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.